Audio Jungle. Audio Jungle.
Bàbá wa Mudirul Markaz, hafizahullah wàrà, bàbá wa Mufuti, hafizahullah wàrà, ó ti lè wù kórí àlókọ̀ míì tá a pè wọ́n ju àáfàá lọ. Ìbá àjáfà àgbà, ìbá àjáfà kékeré, àáfàá náà ni wọ́n. Ọ̀rọ̀ wa ń lọ láàrin wọn bí tí ń lọ yìí. Ṣáàrù zamani ni àwọn méjèèjì ò níṣòro. Èmi àti ẹ tá à ń gbọ́, tá à ń comment, àwa la níṣòro, àwa la níṣòro. Àfi k'Ọlọ́run kó wa yọ. Mo fi nínà jìnnà mi ṣáàrì zamani. Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Àkọ́kọ́ tọ́rọ̀ bá kọ́kọ́ délẹ̀ náà, ní ìdá ọ̀rọ̀ mi yìí lẹ̀ fẹ́ni Ọlọ́run bá ní orí gbọ́, torí èmi àmọ́ tẹnumọ́ pé àlẹ́ akilu selim la fẹ́ bá sọ̀rọ̀. Kì í ṣe ẹnìkan tí ó kàn jáde tí ó wà pé ah, ó ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àníyàtú sọ̀lẹ̀, good intention la fẹ́ kó gbọ́, àti wisdom, ẹni tí ó fòye gbé ọ̀rọ̀ olóye làgbà máa wò. Now, aburú ni o. Ọlọ́run ọba àlékẹ́lá sọ fún wa ní ìbẹ̀rẹ̀ Suratul Waqi'a, bisimilahi rahman rahim. Olúwa ní idha waqa'atil waqi'a, tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, á tù sí pé báyé bá fẹ́ parí, àbí ní tí ń ṣẹlẹ̀ yìí gangan, ọjọ́ òpin ayé láàrin àwọn bàbá wa méjèèjì tí mo wí, ọjọ́ òpin ayé. Laysa liwaqi'atiha kadhiba, tá a rí pé ó confirm pé ó rí bẹ́ẹ̀ lóòótọ́, kì í ṣe rọ́. Khafidatun rafi'a. Ṣe rí níbi ọ̀rọ̀ àwọn méjèèjì yìí, àwọn èèyàn kan ti sórí ibú lọ rẹpẹtẹ, àwọn kan ti sórí ire lọ rẹpẹtẹ, àmọ́ wọn. Kí ni ìpín tèmi? I don't know. Kí ni ìpín tiẹ̀? You don't know. I don't know your own, you don't know my own. Àmọ́ Ọlọ́run ní káàfìdọ̀. Ẹ rí i pé ntọ́lọ́run kọ́kọ́ gbé wá ní káàfìdọ̀, ilẹ̀ẹ́lẹ̀, àwọn tí ọmọ jábọ́, àwọn tẹ́lẹ̀ ibú ọmọ tọ́ sí wọn, àwọn tágbákò ọmọ kàn wọ́n látara wípé yóò bú Múfútí, ọmọ tí ń dun Múfútí, ẹlòmíín yóò bú Mudirul Markaz, ọmọ tí ń dun Mudirul Markaz. Ṣé ẹ lọ́rọ̀ àwọn méjèèjì, àdúrà lọ́rọ̀ wọn gbà ní, àánú sì ni wọ́n nídìí lọ́dọ̀ Ọlọ́run, kó lọ́n bá wa ṣàlékún àánú wọn. Àdúrà lọ́rọ̀ wọn gbà. Á ṣàdúrà fún bàbá Mufuti, á ṣàdúrà fún bàbá Mudirul Markaz, kó lọ́n bá wa pẹ̀tù sí wọn nínú, because kálukú ń bọ́ ta nísìn bó ti fẹ́. Láwọn tó wà lẹ́yìn tó láwọn nífẹ̀ẹ́ bàbá Mudir, àbí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè fún Mufuti. Àwọn kan bọ́ ta, wọn láwọn wà lẹ́yìn bàbá Mufuti, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè fún Mudiru. Ẹ mọ̀ pé àwọn kan ń bẹ tí èé sọ̀rọ̀ ẹ Mufuti, kì í sọ̀rọ̀ ẹ Mudiru, wọ́n kàn ń ṣe tó wù wọ́n nínú. Àwọn kan bẹ wọ́n hate Mudiru tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ń gbà tọ́rọ̀ wá délẹ̀, wọ́n wá láwọn ń gbèjà Mufuti, wọ́n bá Mudiru, wọ́n ń bú Mudiru. Àwọn kan bẹ wọ́n hate Mufuti tẹ́lẹ̀tẹ́lẹ̀ normally, pé bọ́ọ̀lù bọ́ọ̀lù Ọlọ́run ti ṣe, gbà tọ́rọ̀ wá délẹ̀, wọ́n láwọn ń gbèjà bàbá Mudiru, wọ́n fi wá ń bú Mufuti. Ìyẹn náà bẹ́ńlẹ̀ lọ́tọ̀. Ìdáwàkọ̀ àtìlẹ́wàkà lẹ́yìn àlìwákì àti àkàdìbà àfidọ́tún rọ̀fà. Àwọn kan mọ̀ sórí ibú, àwọn kan mọ̀ sórí ire. Eré ibú lọ́wọ́ súnmọ́, torí pé ìtọ́lọ́run kọ́kọ́ tì síwájú, Ọlọ́run ọba àlekè ọlá bá sọ̀rọ̀sọ̀rọ̀ ni káfídọ̀tún. Kí ló dé tó gbé káfídọ̀ wá níbẹ̀rẹ̀? Káfídọ̀, káfúdù, wọ́n sẹ̀lí ìsàlẹ̀. Kí ló dé tó kọ́kọ́ gbé àwọn tí ọmọ jábọ́ wá sàlẹ̀? Ìyẹn ni pé yẹn ló súnmọ́ jù, nítorí pé àdámọ́ èèyàn iná ni kí ká ní hamaza infial, tí ọmọ gbé yẹn nú, kásáré gbọ́rọ̀, kásáré dájọ́, àtàsáró wọn fẹ̀lẹ̀ hókìmì. Akílẹ̀ tí mùdírù náà sọ bẹ́ẹ̀ yẹn? Mùdírù náà ṣe dà bí tó ti sórí ibu tiẹ̀ nìyẹn, kọ́lọ̀ ń sọ wa ń bẹ̀. Kí ló dé tí Mufti náà ṣe bẹ́ẹ̀ yẹn? Àfa rẹ ní kinní kan, bí tó ti sórí ibu tiẹ̀ nù. Ká tó wá rí àwọn tọ́lọ̀ ń bá fún ní àlẹ́ akílù sẹ̀lím, àníyàtú sọ́ọ̀lẹ́ha àti wisdom tí ó wàá sóríire, kọ́lọ̀ ń kàwá kún wọn. Oríire ni ẹja ṣe o, oríire ni ẹja ṣe o. Èèyàn ọmọ ìyá mi, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀dà kò burú. Kí ló jẹ́ rí bẹ́ẹ̀ ni pé jẹ́ lé kan sí ọ. Àwọn tí wọ́n ń fa ọ̀rọ̀ yìí, kò tí ì sẹ́ni tó dákọ̀ ara wọn nínú àwẹ̀ yìí. Ẹ wo ibi tọ́rọ̀ dé dúró, wọn ò dákọ̀ ara wọn o. Now, níjọ́ tí bàbá Mufuti ń sin ọmọ lọ lé ọkọ, bàbá wa Mudirul Markaz, àwọn ni wọ́n ṣe bàbá ìyàwó. Ẹ wò níjọ́ náà lọ́hùn, níjọ́ yẹn lọ́hùn, nígbà tí ọmọ bàbá wa Mudiru ń gbéyàwó, bàbá wa Mudirul Markaz, bàbá Mufuti ló ṣe bàbá ọkọ ìyàwó. Relationship kékeré kọ́ nìyẹn. Kí ni reason tí òfin ní jẹ́ relationship kékeré? Ilé Oníkìjìpá, ilé ńlá ni nílọrin. Wọ́n lẹ́bí, wọ́n léèyàn tọ̀.
Bó ló ṣe wá kan mùdírù tó fi wá jẹ́ pé àwọn ni wọ́n ṣe bàbá ìyàwó fún ọmọ mufuti ilé Sheikh Adam. Káti ẹ̀mọ́ sọ pé lẹ́yìn Sheikh Adam pé àwọn bíbí Sheikh Adam gangan, ehun tí Sheikh Adam gan ti bílẹ̀ gan, ó ti di kọ̀bílà tó tóbi. Tá a wá wá bàbá ọkọ ìyàwó nínú ẹ̀, tá a wá ní rí tọ́jẹ́ mufuti láwàá lò tí ó bá sí relationship tó wà ọ̀tíìnà tó bá wá rí báyìí lè ní ha, àdánwò ni o, àdánwò ni o, àdánwò ni o fún gbogbo wa pátá. Eléyìí tó wá ń ṣẹlẹ̀ yìí sìn, kálukú náà ń jáde oríṣiríṣi, ẹnìkan ń gbèjà mufuti, ẹnìkan ń gbèjà mùdírù. Ha hey, àfààní la tẹ̀ríkánná ìlàlẹ̀ àwà wàhádàr mufarakọ́tàlẹ̀ hawa kàmí ní àfírí fi rọjá bí eré ńlá mú nǹkan tí ó ń rọjá. Oyin ń pọ̀ rẹpẹtẹ. Ọ wá gbà débi zahabali fata àní ahàlìhí àìnà lè fàtí yùmínà lè fata ì. Ó tún sọ débi pé ráyù lè kẹbí rímìnà lè wàrà fi sọ lè ha tìmínà lè wàrà ì. Látàríkà nánà ìlàlẹ̀ hawa, atẹ́gùn tó wà ń ta yìí, ìwọ tó fẹ́ fi bẹ̀ sí avenue láti wọlé sí mùdírù lára ọ láti wọlé sí mufuti lára, má jẹ́ ọjọ́ ẹ lójú o, má jẹ́ ọjọ́ ẹ lójú o. Atẹ́gùn lásán ni ó wá ni ó lè lọ o. Látàríkà nánà ìlàlẹ̀ hawa wàhádàrí mú fara kọtàlẹ̀ hawa, ṣọ́ra fún yíyapa tí àsìkò yìí náà tún lọ. Àìwò nǹkan tí mo ti kà sẹ́yìn yìí, mufuti ọ̀wọ́nú ọgbà wa, wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ mùdírù, mufuti invite mùdírù sóde, mùdírù jókòó lẹ́gbẹ̀ẹ́ mufuti, wọ́n náwó, wọ́n ń ṣe, wọ́n mọ̀ ń jọ́nà lọ́hùn. Ọwá tí ń jọ́nà lọ́hùn, ta ló lè sọ pé léyìí ó rí bó ṣe rí? Eléyìí tó rí báyìí náà ó tún lè rí bá mi. Látẹ̀ríkà náà ìlàlẹ̀ hawa wàhádàr mufara kọtàlẹ̀ hawa, wọ́n jókòó tì í. Ọmọ ìyá mi, wọ́n tó bẹ́ta tó bẹ̀rẹ̀ sí ní bú mùdírù yánmọ́yánmọ́ láìsí ọ́ láìrò ẹ̀, tí wọ́n bá bí ọ pé kí ni tiẹ̀, ó ló ń gbèjà mufuti. Did mufuti send you? Mufuti ọ̀rẹ́ ẹ̀ wọ́n kan bọ́ta, mufuti oníkìní kan, mufuti oníkìní kan, wọ́n máa ní kí ló dé, ń gbèjà àfà wa, ń búlé àfà wa, ń ṣe gbà. Did mudiru send you? Anybody send ẹ? Wọ́n send ẹ. Kọ́lọ̀n kó gbàkóso. Àfà wa Abdulhakeem mokiyin, kọ́lọ̀n kó gbàkóso. So tó bá wá mọ̀ dá sí ọ̀rọ̀, kódà tó bá mọ̀ dá sí gan, bẹ̀rù Ọlọ́run tó rọ̀ mọ́ ń tọ́lọ́run fẹ́ fi ṣe. Iná lánàá dìrí àṣàrù orí ìdà bí màá fìlà àrídà ó àràdà bí him rọ́bùhùn rọ́ṣàdà. Àmọ́ ṣé mufuti ọ̀wà mufuti kó bú mùdírù kó bá mùdírù jà ní? Láà, kò ní wù wọ́n bẹ́ẹ̀, kò ní wù mùdírù kó bá mufuti jà o. Àmọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni tó yé àfọlọ́run nìkan, torí táwọn méjèèjì bá mú dání, ó ṣe báyìí, ó ṣe báyìí, atẹ́gùn ní gbogbo ẹ̀ pátápátá, atẹ́gùn ni, atẹ́gùn ni. Láyù sí ìbànà ilá mọ́ kọ́dí kàtàbà lọ́hù lànà huwa maulana wa ala Allahi falyatawakkalil mu'minun. Kí ní bẹ́ẹ̀? Ọlọ́run bá wa pẹ̀tù sí bàbá wa mùdírù lọ́kàn. Bẹ́ẹ̀ ni, àdúrà ni. Bá wa pẹ̀tù sí bàbá mufuti lọ́kàn kí wọ́n lè ṣe àánú fáwa tá ń bọ̀ lẹ́yìn. Zahaba lè fàtà, ah, Sheikh Ádámọ̀ ọ̀run rẹ̀ yín. Zahaba lè fàtà, èèyàn ńlá ti lọ ní kí n wí. Zahaba lè fàtà, bàbá ìmáàmù nínú àwọn tí dìde sọ̀rọ̀ ni, àwọn náà ti lọ. Bàbá wa Láre Badmus àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá wa Mustapha Zugululu Sanusi, àwọn náà ti lọ. Zahaba lè fàtà àrí àhàlìhí, àwọn tó lè dìde sọ̀rọ̀ wọ́n ti lọ, tí wọ́n jogun Sheikh Adam. Aina lè fàtí yùmínà lè fàtà, àwọn olókùn nísì. Aina lè fàtí yùmínà lè fàtà, àwọn tí ó ṣe bí Sheikh Adam dà, tí ó parí ìjà lọ́tún parí lọ́sì? Àwọn tí ó ṣe bí bàbá ìmáàmù lọrin dà? Gbogbo àwọn tó kù ń sìn, kí ló ṣẹlẹ̀? Aina lè fàtí yùmínà lè fàtà, àwọn dàbá yìí ẹ̀rí tó sì jẹ́ pé nínú orin yìí náà, nínú dùrẹ́dì nígbẹ̀yìn pé láyùl kẹbíìrì mìnàlíwàrà fi sọ̀lẹ̀ háàtì mìnàlíwàrà ì. Bàbá wa Mudirul Markaz, èyí mọ́jọ́ orí wọn, but kí n pè bóyá 70, ó kù díẹ̀ kó wọ 70 àbí kó lé 70 àbí bẹ́ẹ̀ kọ́. Àgbà ti dé. Àwa bá wọn níbi tọ́rọ̀ ń dùn débi kí n ti ń jáde lẹ́nu wọn ń jáde, kì í ṣe kékeré. Àní máa mú un kékeré. Kí ló ṣẹlẹ̀? Bó láti ní máa mú un kékeré? Àmọ̀ bẹ̀ lọ́hùn fún wọn ni. Kí ní ń dùn wọ́n? Àmọ̀ bẹ̀ lọ́hùn fún wọn ni. Bàbá Mufuti, àwọn náà súnmọ́ ni.
Wọ́n mọ̀ léra wọn kí gbé ọbẹ̀ ọdún 2 3, wọ́n ti dẹni tí ọmọ wẹ̀yìn wò pé mo dojúkọ Ọlọ́run báyìí, mo wá ń wẹ̀yìn pé bó lẹ́yìn mi ó ti rí. Rádàdà ni ẹnìkan tí ó kàn bọ́ta jẹ́ mọ̀ pé mufuti ọwọlẹ̀, mufuti ọwọ́ òkè. Ìwọ jẹ́ nírú mufuti inú ẹbí rẹ kò ní ọwọlẹ̀. Mùdírù mọ́ríkàsì oníkìní kan, wọ́n jẹ́ nírú mùdírù mọ́ríkàsì inú ẹbí rẹ kò ní kí nǹkan ṣe. Hábà àmẹ́ni tí ò nírú ẹni kò lè mọ iye ẹni, kò lè mọ iye ẹni. Ẹjẹ́ alákìyèsí, ìfẹ́ kọ́rọ̀ mi gùn. Àfáà kan sọ pé àlìjáhálù yumuli, àlìjáhálù yumuli, wakulu nasi mu'tamirun bí amúrìhì ya lahao lálẹ́ hatibi wa karaba. La ilaha illallah. Sada nifaku wa amali bagiyu waritafa rayatu man ha lafa shaitana au kadhaba fakaifa yurija li qaumin dhaka haluhum an yuritaja aw yanalu fil warali karaba, an yuritaja aw yanalu fil warali karaba. Àlìjálù yùmùlí, ìfẹ́ inú gbogbo wa ń tẹ̀lé, ìfẹ́ inú lásán tí ò ní ìtumọ̀ kankan, tó sì jẹ́ pé mọ́ ń tẹ̀bí àlẹ́ hawa hawa. Ẹni tí ń sọ pé èèyàn ó ṣubú gan, òun gan ìṣubú ò jìnnà sóhun náà. Kọ́lọ̀ mọ́jẹ gbogbo owó ṣubú lórí kíni. Ọ̀dà kò burú, ìjà ń bẹ láàrin bàbá Mufuti àti Mudirul Markaz. Ní tí ó parí ẹ̀ ní kíkàn ó ṣubú rárá, àṣìrò ni. Ọlọ́run tó ṣe wọ́n bó ti ṣe wọ́n, òun eré kọ́ ló ṣe débẹ̀. Wọ́n bá jẹ́ oògùn náà fi dàgbà, ẹlòmíì jẹ́ tí ò rí nǹkan kan ṣe o tán fi débi tán dé yìí. Ká ní wọ́n ṣàdúrà náà ni ẹlòmíì náà ṣe tọ́lọ́run òfun ní tó ń béèrè bẹ́ẹ̀ yẹn, tó tọ́jú ẹ̀ fún nǹkan míì. Àmọ́ kọ́lọ́run tó ṣe wọ́n bó ti ṣe wọ́n yìí lóbi wàsáwàsá. Ibi wọn náà ń gbìyànjú nínú ilé rẹ̀, ń kọ̀rọ̀ yàrá rẹ̀. So easy ni? Kò easy, kò easy. Àlìjálù yòmùlí, ìfẹ́ ẹnu ní ń pèdé báyìí. A lè pé ní jálù, a lè túmọ̀ ẹ̀ sáì mọ̀ kan nísì, torí mọ̀ ti pọ̀. Gbogbo àwọn tí ń dá sọ̀rọ̀ wọn èso lódo. Àlìjálù yòmùlí, ìfẹ́ ẹnu gangan gangan ní ń pè ìmúláwù fún wa. Ńlọgbẹ̀mí náà débi tí mo dé yìí. Wàkúlù násìmù tẹ́mìrún, kò sẹ́ni tí ò kí ń tẹ̀lé fẹ́nu ẹ̀, àfàwọn díẹ̀ díẹ̀. Akilu selim ní yàtò sọ́ọ́líà wisdom òun ni. Tọ́rọ̀ bá dẹ̀ délẹ̀ tán, á kéwú tán, tọ́ bá dásìkò ká lò àní rántí. Gbogbo ẹ̀yin bàbá bàbá, mo kí yín o, àní rántí. Ókè, ẹni tí ń bú Múfútí pípé Múfútí ṣe sọ̀rọ̀ sílẹ̀ àfa rẹ̀, tó bá jẹ́ pọ́dọ̀ Múfútí ló wà, kò ní bú o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé wọ́n kàn bẹ pẹ̀lú Múfútí táwọn náà ń sọ pé Múfútí à kódà nǹkan ṣe fún yín yọ̀ọ̀dà? Bẹ́ẹ̀ ni. Tó àwọn tó ń bẹ pẹ àwọn tí ń bú mú ẹ yàní tí ń bú Mudiru Markaz lọ́dọ̀ Mufuti, tó bá gbọ́dọ̀ Mudiru náà wà ní wọn ní bú Mudiru. Àwọn tí ń bú Mufuti lọ́dọ̀ Mudiru Markaz, tó bá gbọ́dọ̀ Mufuti náà wà ní wọn ní bú Mufuti o. Kullu hisbin bima ladayhim farihun. Làákàyè rẹ ni ẹjá lò, àníyàn rẹ ni ẹjá wá wà, wisdom ni ẹjẹ́ ká lò. Amina bàbá, mo kì í bàbá Ọ̀yọ́. So kullu hizbin bima ladayhim farihun. Ana máa Sheikh Daoud Alfanla Abdulmajid. Bẹ́ẹ̀ ni bàbá bú Sheikh Daoud láti tà sẹ́mi ó bu wọn. Ana máa Sheikh Jamali Adam Abdullahi Ilori lá èyí sì fi sọ̀tá anybody. Ok, kí wá ní mo nífẹ̀ẹ́ Jamal Din àbí mo wà lọ́fíìsì wọn, kí n wá ní ń bú ọmọ Sheikh Adam kan àbí ọmọ ìyá wọn kan, sórí mi dàrú ni. Ọlọ́run mọ́jọ́ orí mi ó dàrú, nítorí pé ọba lọ fẹ́ràn ìyá àbèjì ìtayé, ọ wá ń gbèjà Táyé àti Kẹ́hìndé tí wọ́n ń jà, ó ń gbèjà ẹnìkan. Ọ fẹ́ràn ìyá àbèjì, ó sóre fún wọn. Ọlọ́run bá wa yanjú gbogbo ẹ̀ ní ẹrù tí ń bẹ lórí mọ́ríkàsì, kò síbi tí ò sí ṣe. Ọ̀rọ̀ mi wá nìyẹn fún lé wa nínú ọgbà wa mọ́ríkàsì, kò sẹ́ni, kò síbi tí ò sí ìṣe, ó jura wọn lọ ní bórí ti mọ ní fọ́ olórí. Kọ́lọ̀ bá wa yanjú ẹ̀. Gàmọ́ wí mbẹ́mbẹ́, bàbá wa Mùdárísùlẹ̀ Awálì mbẹ́mbẹ́, Sheikh Moshood Ketuwi, bàbá Mufuti náà wà ń bẹ̀, Sheikh Saubana wà ń bẹ̀, àwọn ẹlòmíín náà wà ń bẹ̀. So ṣé mùdírù náà ni? Rárá, ẹjá wo òye kí ló ń ṣẹlẹ̀. Ṣé wàá dámọ̀ sí pé wòlíì ńlá ni Sheikh Adam, kò sì rọgbọ kọ́ mọ̀mọ́ rí bẹ́ẹ̀. Ọlọ́run kó bá wa pa náà ni. Níjọ́ tá ànábì náà ń bẹ láyé, àròyé ń bẹ láàrin àwọn sàhábà. Níjọ́ tá ànábì kúrò láyé, àròyé wà nínú Islam. Bí kálukú bá ti wá mọ, ìwọ náà fi tiẹ̀ sí tiẹ̀, fi tilé yín ṣe tilé yín. Àmọ́ kọ́ wá kó sílé Mufuti, kọ́ mọ wá bú Mudiru Markaz, kò pé o. Àbí kó kó sí ọ̀dọ̀ Mudiru Markaz, kọ́ mọ wá bú Mufuti. Mo tún rí àwọn àbúrò wa kan náà, níjọ́ tí Mufuti yìí ń jẹ Mufuti, wọ́n dá wákà àwọn kọ̀kọ̀ sídà òní kejì pa ti di Mufuti Ìlọrin, àbí bẹ́ẹ̀ kọ́? Òun ló wá tún dẹni à ń búlẹ̀ ní. Ee, ó yẹ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, nítorí wípé látẹ́ríkà nánà ìlàlẹ̀ hawa wàhálà mufara kọ́tàlẹ̀ hawa tíjọ́ ní inú tònírè kí la mọ̀ tí tó ń bọ̀. Nígbà tí àbúrò ẹ̀gbọ́n mi Àbúrò ẹ̀ kó tó kàn mí, àbúrò ẹ̀ ó rí ẹ̀gbọ́n mi fín, èmi náà wá ń bú àbúrò ẹ̀. Èmi náà ti légun lérí báwọn, èmi náà ti ní torí sọ́yẹ kémi náà ṣe ń ṣẹgbẹ́ mi. Ó dà gẹ́gẹ́ bí ọmọ tí bàbá àtìyá bí, tí bàbá àtìyá rẹ̀ wá ní iṣu. Ọmọ tó bá ní àbámi ẹ̀yin náà jẹ̀bi, ó ti légun. Àbámọ tó wòsùn tó ní àmọ́ mi ẹ̀yin lẹ jẹ̀bi, ó ti légun. Tábà ní kí ló dé tí wọ́n fi jẹ̀bi, ọ̀rọ̀ rẹ náà lọ́dẹ̀bí ilẹ̀, ọ̀rọ̀ rẹ náà ni. Torí jọ́ tí wọn ò bí ọ wọn ọ̀jàjà tí wọ́n ń jà yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Àlìjálù yúmúlí, ìfẹ́ inú wa pèdè wàkúlù náà sì mú tẹ́mi rò. Kálukú wá dá lóhùn, kálukú ní ìṣèfẹ́nu bí amúrí pẹ̀lú ọ̀rọ̀ tó gbé wá fún kálukú. Yálà haúlálẹ́ hátìbí wa karaba, ẹ bá ń wo àgbákò tí ń bẹ níbi bó ṣe rí yìí. Mo fi ní rọ́bà náà rọ́bà lè kàlá igi, ẹ wo àgbákò tí ń bẹ ń bẹ. Sáádà nífàákù, ẹni bá wà mọ nǹkan dàrú nìsín. Sáádà nífàákù, mùnáfìkì. Sáádà nífàákù, ẹni tó mọ ìbúbú dáadáa yóò wá tó lẹ́yìn mufuti, yóò máa wá sọ̀kù sí mọ́ríkàsì. Sáádà nífàákù, ẹni tó mọ ìbúbú dáadáa yóò wá tó sẹ́yìn mùdírù, yóò máa bú mufuti. Kò sẹ́ni tó ṣe bú náà àwọn méjèèjì, ṣé wọ́n kéré ni? Àkọ́kọ́, ẹ máa wá gbọ́, Ìlọrin ni wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, nǹkan ṣe wá o. Gbogbo àwọn tá a jòkó mi kan tá à ń bú mùdírù mọ́ríkàsì, àgbádùn o. Gbogbo àwọn tá a jókòó mi kan tá à ń bú mufuti, àgbádùn o. Tẹ́yẹ̀ bá dúró nílé Oníkìjìpá, yóò nà ó pé ẹni tí ń bẹ nílé Sheikh Adam ni. Ọ̀rọ̀ pé bọ́yá ẹ sáré gbọ́kadà, ẹ wọ mọ́tò, ẹ gbọ́mọ láǹkè, kò sí. Wọ́n nà ó pé yóò sì gbọ́ taramọ́ bọ̀ nísì bí Ìlọrin ti rí. Bẹ́ẹ̀ bá dúró nílé Sheikh Adam tó bá fẹ́ pé ẹni tí ń bẹ nílé Oníkìjìpá, yóò nà ó pé ni. Bí Ìlọrin dẹ̀ ṣe máa ń ṣe ni pé ẹbí nìyí hùn. Ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ yìí tó bọ́ sórí afẹ́fẹ́ yìí, tó bọ́ sórí tí gbogbo wa ń gbà bí à ń gba gbà kínní kan tá ń tàn, tẹ́ràn ń tàn, tí ewúrẹ́ náà ń tàn, tẹ́yẹlé náà ń tàn yìí, ọ̀rọ̀ ọ̀nù ilé ni. Àdánwò lójú ọbọ̀ ta báyìí, àdánwò lójú ọbọ̀ ta. Ok, now ó ti wá bọ́ ta rèé. Ẹni tí ó bá mọ̀ dá sí, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rọ̀ tí panilẹ́kún ní kọ̀rọ̀ yàrá, ọ̀rọ̀ tí panilẹ́kún níta gbangba ni. Ẹ̀gbọ́n tí mo wí níjọ́ tí Mufuti ń sinmọ́ lọlé ọkọ, bàbá Mùdírù ló jókòó gẹ́gẹ́ bí bàbá ìyàwó. Relationship kékeré kọ́. Ó dọ̀nà mélòó tí bàbá Mùdírù ti jókòó bẹ́ẹ̀ as bàbá ìyàwó? Níjọ́ tí àfàwà Sọmọt, àkọ́bí bàbá Mùdírù, tó wá fẹ́ fẹ́yàwó ń Ganmọ, ìbájọ́ wà ń bẹ̀, ibi wọn náà ń bẹ̀ ń bẹ̀ ní Ganmọ. Mufuti ló ṣe bàbá ọkọ ìyàwó. Ṣé relationship kékeré ní bí lè ṣe wà dámọ̀ ti tó? But látara ìfẹ́ ẹjọ́ náà, Ṣètánì wá dé tí ó sì sẹ́ni tí ò lágbára lórí ẹ̀, kò wá ọ wá lágbára títí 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 kò fi wá lọ́rùn lẹ̀. Ṣètánì ní dàwárú. Àfikà ní Akilu Selim pé kí là ń jà sí, àníyàtú sọ́ọ̀lẹ̀ àpètọ̀ bàbá wa ń jà ká parí ẹ̀ ni, kì í ṣe pé kẹ́nìkan ṣubú fẹ́nìkan náà. Kò ní di ògo ní, ògo ní Mùdírù Mọ́ríkàsì, ògo ní Mufti, ògo ní. Kankan gbọ́dọ̀ ṣe wọ́n. Bí nǹkan bá ṣe wọ́n, ṣe lọrin, ó ṣe Mọ́ríkàsì. Mọ́ríkàsì ní àwọn méjèèjì, Mọ́ríkàsì ni wọ́n, Ìlọrin ni wọ́n. Ẹ wo bó ti wá rí. Sáádà ní fáàkù, ẹni bá mẹ̀kẹ́ búbú ó wà bọ́ta. Mufuti ó ṣe gbá zero ṣàwo wà á mọ̀lì bágìyù, ìdọ́tẹ̀ẹ́lẹ̀, ìkísí, ìdìtẹ̀, ìdìrìkísí àmọ́ ọwọ́ kárí gbogbo lé. Àwa agbè fóònù sílẹ̀, àmọ́ wá gbọ́rọ̀ Mufuti, àmọ́ gbọ́rọ̀ ẹni tó bú Mufuti, àmọ́ gbọ́ ẹni tó bú Mùdírù, àmọ́ gbọ́rọ̀ Mùdírù, àmọ́ wá kọ̀m̀píà láàrin ara wọn. Ẹ mọ ewu tí ń bẹ ń bẹ, àtàgbákò tí ń bẹ ń bẹ ni. Nínú mẹ́wàá Rámọ̀dánà, àforíjì ni. Àárín Rámọ̀dánà, ìkẹ́ ìgẹ̀ ni. Ìparí Rámọ̀dánà, àlìjánà ni. Àkọ́kọ́ oṣù Ramadana, mọ́gífìrà, mẹ́wàá àkọ́kọ́, mẹ́wàá kejì rámọ̀, mẹ́wàá gbẹ̀yìn tí kòmínà náà rí. Bó láti fẹ́ jèrè nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn nínú oṣù tá a wà yìí tí gbogbo ẹ̀ wá rí bó ti rí? Ẹ̀ sì já lákìyèsí. Ọwá ní sádà nífàkù dàrú dàpọ̀, àwọn náà wá ń rọwọ́ mú. Wàá mọ̀lì bágíyù, ọ̀tẹ́ wá kárí. Wàrí táfà à ọwá ga kí ló ga ráyà tùmọ̀ ní hálàfà ṣàìtọ́nà àókàdábà. Ẹni bá ti gbé sùnmùlẹ̀ báyìí, tí ṣètánì bá ti jọba ní ọkàn rẹ̀, yọmọ dàrú lọ ni, yọmọ tú àṣírí aláṣírí lọ ni, yọmọ sọ̀rọ̀ lọ́rọ̀ lọ ni, yọmọ ṣépè lọ ni, yọmọ àwa ni ọmọ bàbá Mufuti, àwa ni ọmọ bàbá Lágége. Ọlọ́run bọ̀ wá bí ọ sọmọlá tó ṣe àlùnáyà ọmọ ìdín ani na'im yasalunaka yawman ta'akal yasalunaka yawman tabassar hina yawma idhin anil kalami yasalunaka yawman tabassar. Ọlọ́run bọ̀ wá béèrè gbogbo ọtọ ọmọ nǹkan kọ, orí nǹkan fi orí fi parí ìjà, òfin dà nǹkan rú ni. Ọlọ́run bọ̀ wá bí ẹ̀ ọ̀wù, yóò béèrè tèmi, yóò béèrè tiẹ̀ náà. Ọ̀rọ̀ burúkú lọ̀rọ̀ tó wà ń ta yìí. Mo fi ní rọ́bà ní rọ́bà kàláìkì náà jìnnà mi ṣáàrì zamani, àgbákò gbani.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ọ wá ní fàkẹ́fà yúríjàlì kọ́mí ńlá kàhálùhùmú, kí ni ó jẹ́ solution fún wa báyìí? Ayúrítàjà ọ̀yà náà lù fìlíwàrà karaba, bó o la ṣe fẹ́ gbádùn níbi gbogbo ọ̀tẹ̀, àgbákò, fìtínà. Kíru múfútí pẹ̀lú bàbá mùdírù kan ní iṣu bẹ́yẹn tó wá bomi ráàgì tó tó báyìí ní gbogbo ibikíbi láyé ní ìtàn, la hawla wala quwwata illa billah. Bó ti jẹ́nu, mi ìfẹ́ kọ́rọ̀ mi gùn. Ọlọ́run bá wa yanjú ẹ̀ o. Ọlọ́run bá wa yanjú ẹ̀ pẹ̀lú kullu hizbin bima ladayhim farihun. Ọlọ́run bá wa yanjú ẹ̀ o. Àfáà kan tó sọ̀rọ̀ tá a fi máa fòye gbé òye yìí náà ni ó ní uti yálì hikimata, ó lẹ́ni wọ́n fún lóye, yà ní uti yálì khaira al-kathira, oore tó pọ̀ ni wọ́n fún. Ó wá ní wà arákún, mò ń wò wọ́n tó ń gbèjà Mufti, wà arákún, mò ń wò wọ́n tó ń gbèjà Mùdírù, wà arákún, wọ́n tó fẹ́ràn ẹnìkankan náà àwọn méjèèjì tó wá ń torí pé jáde láàrin wọn tó fèsì wọn, wà arákún, mo rí wọn náà tó ń fi ọ̀tẹ̀ jẹun, tó ń fọ̀tẹ̀ gbayì, ee ọmọ bàbá Mufuti, ee ọmọ bàbá Lágége, kọ́dífà kádí tó ń ẹ̀mí ìsì ẹ̀ dhalika ruhal kabira, ẹ̀mí ńláńlá yìí, aliakilu selim, ẹ̀mí ńláńlá, aniyatu sọ́ọ̀lìhà, ẹ̀mí ńláńlá, wisdom, ẹ̀mí ńláńlá, mo rí pé ó mí ìsì ẹ̀. Wàtàláfùtòm, ẹ̀mí yẹn lọ lọ́tọ̀, wàtàláfùtòm, ìwọ náà lọ lọ́tọ̀, wàkìtàtàlìtòm, ẹ̀ wá ń dá wàhálà lẹ̀, ìjà wa ń bẹ lọ́tún lọ́sì, àwa fira wa sínú bondage, eléyìí ò gbọdọ̀ bọ́ sọ́dọ̀ eléyìí lérí kíá ni, lérí ẹsẹ̀ mẹ́fà, ìjọ mélòó à ń bẹ́ ó ń pọ̀ nígbà a sì ní ọ̀dákun ó tún ní kò ní tán, ọ̀bàjẹ́ ń bí ẹ́, ọjọ́ mélòó ló lò nílé ayé tó fi ń wẹ̀ wúrin. Wákìtà tálí tó ń wádà á ṣarra al-khatira, ṣarra al-khatira, aburú tó tún léwu ó wá sọ̀kalẹ̀ inú ààwẹ̀ tá a gbọ́ wá sí. Ó ní a máa ka Kùránì inú ààwẹ̀, ó ní a máa gbọ́ Kùránì inú ààwẹ̀, ó ní a máa lọ́wọ́ àti inú ààwẹ̀, níta àwa ń gbọ́ là ń gbọ́ yìí. Wádà á ṣarra al-khatira, àfààní wéhà kọ́ mi mọ̀ dáhàhùn wà ìlà ìnà lè mọ̀ síra, wéhà kọ́ mi mọ̀ dáhàhùn, ó ṣe fáwọn èèyàn mi ibi tá a bára wa yìí, wà ìlà àìnà lè mọ̀ síra, ibo là ń lọ gan, tábà wá fà lọ fà bọ̀ gbúrúgbúrú gbàràgbúrú gbàràgbúrú gbàràgbúrú, ibo láwà fẹnu ẹ̀gún sí, lórí kí wá ni, lórí kí wá ni? Ọlọ́run ò dákun mọ́ jẹ́ Ṣètánì ọlágbára lérí wa, báwa dá dúró báyìí. Rọ̀bàná rọ̀bàlì kàláìkì, rọ̀bàná rọ̀bàlì kàláìkì, nàjìnà mi ṣàrí zamani, nàjìnà mi ṣàrí zamani, wàtínà minka salamata, wàtínà minka sàádàtà, wàrídọ́ máa ní ilẹ̀ àmánì, wàrídọ́ máa ní ilẹ̀ àmánì. Táyé àti Kẹ́hìndé, àbí ẹ̀gbọ́n àtàbúrò, wọ́n sọ̀rọ̀ sílé àfá rẹ̀, wọ́n sọ̀rọ̀ sílé àfá rẹ̀. Bẹ́ẹ̀ ni lóòótọ́, sọ yẹ kílé àfá náà sọ̀rọ̀ sọmọ kéwú, àmọ́ gbogbo ẹ̀ òye yan, ó sọ̀rọ̀ sí ọmọ kéwú, òun bínú ògo Múfútí. Ẹni ta ní bínú ògo Múfútí? Ṣé mùdírù ló bínú ògo Múfútí? Rárá. Bẹ́ẹ̀ náà sì ni Múfútí ò bínú mùdírù, Múfútí ò láburú tí ó ṣe. Múfútí kìí ṣe ní Ọlọ́run ọba mọ̀ tóbi lọ́ba. Kò sí béèyàn ṣe lè gbọ́n tó, bó ṣe lè lágbárí tó, tí ó wàá ṣaburú tí ọmọ wa mú jẹ. Rárá, òye láwò. 400 ọgbọ́n, 200 ọgbọ́n wọ́n ń pè ní 400, àbí kí ni wọ́n ń pè ní 400? 300 ọdún ní 300, 400 bóyá 400, 400 ọgbọ́n, 1,000 ète, àwọn méjèèjì ń tọ́ kádàrá ìláhí, kádàrá ìláhí, kádàrá ìláhí, àwọn méjèèjì ń tọ́ kádàrá ìláhí. Rabbana rabbal khalaiki, najjina min sharri zamani, wa atina minka salamata, wa atina minka sa'adata, wa ridha ma'a nailil amani. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wa salamun ala al mursalina, walhamdulillahi rabbil alamin. Ẹnìkan bọ́ta ń bú Mufuti, ìkan bọ́ta ń bú Mùdírù, ìkan ń bú àwọn méjèèjì, ta ló tó nu wọn? Mùdírù ń ṣayé lọ nìyẹn, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Mufuti ń ṣayé ẹ̀ lọ nìyẹn, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Ẹni bá retí ìṣubú fáwọn méjèèjì, yọ́ balẹ̀, yọ́ balẹ̀, labalábá fi wọgbó. Wọ́n tó tí nàró tó ń retí kẹ́lòmí ò ṣubú, mistake ni o. Ẹ yé sọ̀rọ̀ òdì sí wọn mọ́. Tẹ́ ẹ bá lè bẹ lọ́hùn fún wọn, kọ́lọ́hún kó sí wọn nú, yá dákẹ́ mọ́ wò. Ànábì ní máa ń ra àmì nǹkan mọ̀nkárà Falyughayyirhu biyadihi wa in lam yastati' fabilisanihi wa in lam yastati' fabiqalbihi fadhalika ad'aful imani. Ó sáwọnú ìmánì, ọwọ́nú ìmánì. Ṣé bó ṣe wọ́n rí ìdá kò dáa, nǹkankan ṣe á. Ọlọ́wọ́ bá wa mú kú. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ó lè jáde kó gbọ́rọ̀, kó bẹ̀rẹ̀ sí ní bú mi, èmi ò ní fèsì o, Ọlọ́run ni ó fèsì. Mo ti sọ́njò ní náà pé bọ́mọdé ń bú ẹ mọ́ fèsì, bálàgbà ń bú ẹ mọ́ fèsì, Ọlọ́run tó dá ẹ á fèsì, èsì tí ó fọ̀ á ju tiwọn lọ. Bó ti àmọ́fòye gbé ọ̀rọ̀ yìí, fi làákàyè rẹ̀ gbé, kó o sì fi àníyàn rẹ̀ gbé. Ní tí mo fẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wá wò, Ọlọ́run jẹ́ mi yóò gùn, ọ̀rọ̀ yín ò ní dojú. Bí ẹ ti ń rówó tẹ̀ ń ná, tẹ̀ wá ń ra dátà nú ẹ̀, Ọlọ́run ní jó dí, kò sì ní gbẹ. Wọ́n á fọlọ́run bẹ̀yìn, ẹ dákun, ẹ tẹ̀ ṣíà kó lè kárí, kálukú lè gbọ́ bóyá ara àǹfààní mú ń bẹ̀. Wàhálà yìí pọ̀, fìtínà yìí pọ̀, ká má lù ú sí ládàánú Rọ̀mọ̀dánà. Comment ó lè kó báyàn níwájú Ọlọ́run, comment ó lè kó báyàn. Eléyìí tá à ń ṣe yìí náà ó lè kó bá wa, àmọ́ kù sọ́wọ́ pé tọ̀ bí làákàyè wa ti mọ, báníyàn wa ti mọ, àti bóyè wa ti mọ. Tọ̀ kálukú, innamal a'malu binniyati wa innama likulli mri'in ma nawa. Bó ti jẹ́ nìyẹn o. Àtẹlẹmí tí ń sojú ayé fún mùdírù tó rò pé òun fẹ́ràn mùdírù wọ, àtẹni tí ń pariwo ẹ ọ̀tá babalágége, ọ̀tá bá wo fún babalágége, babalágége ṣe tí wọ́n fi wá lọ́ta tó bá wọn, kí ló dé? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ náà ni a lè dọ́ta babalágége mọ̀. Ọ̀tá bàbá tiẹ̀ gan ọ̀mọ́ dípò tó wà pọ̀ta babalágége lélẹ̀. Ṣé téèyàn bá sọ̀rọ̀, téèyàn takọ̀rọ̀ tó sọ tí ó disagree pẹ̀lú ẹ̀ ní fi jọ́ta ni, àbí tí ọ̀rọ̀ rẹ̀ bá tẹ́ lọ́rùn tó lóun lọ́pìnì tòun ló fi jọ́ta ni? Kí la fi ń jọ̀jì ẹ̀? Lọ́lọ́run fi yanjú ẹ̀ fún wa pé wallahu a'lamu bí a'daikum. Ọlọ́run ní mi mọ̀ mọ́. Wa billahi waliyan, ọ̀dà agbọ́lọ́run bá ti bọ́ ọjọ́ rẹ̀. Wa kafa billahi nasira, ọ̀dà agbọ́lọ́run bá ti ràn ọ́ lọ́wọ́. Ẹjá bẹ̀rù Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.